Bẹ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa ká dìde, ká jà fún ẹ̀tọ́ wa o. Yorùbá nation is not going back.
Bẹ́ẹ̀ni.
Yorùbá nation is not going back. Yorùbá nation is not negotiable. Bẹ́ẹ̀ ni, a rọ àwọn olóṣèlú wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá kò lóko ẹrú. Ẹ má jẹ́ ká ti torí tá a fẹ́ jẹ. Àwọn ògo tí ń bọ̀ lọ́la, kí la fẹ́ fílẹ̀ fún wọn o? Ìyà ń jẹ àwọn ènìyàn. Sọmọ tálíkà ò gbọdọ̀ mímọ́, sọmọ tálíkà ò gbọdọ̀ lọ léèwé mọ́. Kí ló dé? Orílẹ̀-èdè yìí, Nàìjíríà yìí, ó tó gẹ́ tí ò bá wọ̀ báyìí. A fẹ́ restructuring o. No more restructuring. Yorùbá nation is what we want.
That is it.
Yorùbá sovereignty nation is what we want. Yorùbá nation is what we want. We say no to Fulani killing. Kí ló dé ní ẹ máa fi ẹran jẹ oko wa nítorí ká lè kó èrè oko tí wá bá wa? Kí ló dé? A nílẹ̀ tó lọ́ràá, à ń dáko, a lè dóko mọ́, àti sùn nínú ilé ó dogun lórí ilẹ̀ wa.
Wá
Ìpànìyàn ó gbọ́dọ̀ dópin nílẹ̀ Yorùbá o. Yorùbá nation is no going back. Yorùbá nation is no going back.
No going back.
Yorùbá nation is not going back.
No going back.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀rí pé àwọn èèyàn wá ti gbé flyer lọ ní ọ̀hún yẹn.
Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà yìí, ẹ̀ tó máa pín flyer fáwọn ènìyàn. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà yìí, nílùú Òṣogbo, olú